Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àwọn àgbáríjọ akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti rọ ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti dúró ṣinṣin kó sì gbájúmọ́ àfojúsùn rẹ̀. Aṣòfin obìnrin tí wọ́n ní kó lọ rọ́kúnlé Natasha ló ti kọ̀wé ẹ̀sùn tuntun mìíràn lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá nípa ti ẹni tí ń ṣe olórí ilé ìgbìmọ̀ aṣòfin Akpabio. Adíje dupò ààrẹ nígbà kan rí lórílẹ̀‐èdè Nàìjíríà Peter Obi ló ti sọ ọ́ di mímọ̀ wípé àbẹ̀wò tí òun ṣe lọ sí ìlú Rome níbi tó ti rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò dá lórí ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú. Ẹni tó ti fi gbà kan rí jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà Bukola Saraki ló ti sọ di mímọ̀ pé ìṣèjọba ààrẹ àná Buhari òun ló pa àwọn lẹ́nu mọ́. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ilé ẹjọ́ tó fi ìdí kalẹ̀ sí orílẹ̀-èdè South Africa ni wọ́n ti ní kí pásítọ̀ kan láti orílẹ̀-èdè Nàìjíríà máa padà bọ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ni wọ́n ti mú orúkọ rẹ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù tó ṣe dáadáa níbi ìdíje AFCON Under 20. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NANS ni wọ́n ti kàn sí ẹni tí ń ṣe ọmọ ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Ṣèyí Tinubu láti dúró ṣinṣin kó sì gbájúmọ́ àwọn ohun mèremère tí ó dá tó ń ṣe fún àwọn ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, kó sì gbójú kúrò níbi tí àwọn èèyàn ti ń bu ẹni àtẹ́lù. Eléyìí ló jẹ́ nínú àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ààrẹ fún ẹgbẹ́ NANS, ìyẹn Usman Adamu. Gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ pé eléyìí ló wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn sí ọmọ ààrẹ Ṣèyí wípé kó gbójú níbi tí àwọn èèyàn ti ń bu ẹnu àtẹ́lù àti pé wọ́n fẹ́ fi ṣe é lọ́nà ni láti má máa tẹ̀síwájú nípa ti dáadáa èyí tó ti ń ṣe fún ọmọ ènìyàn. Ẹni tí wọ́n ń ṣe Usman yìí wá sọ di mímọ̀ sí ìwájú nígbà tó gbé oríyìn fún ọmọ ààrẹ Ṣèyí Tinubu ní pé ó ti fi ìwà rẹ̀, ó ti fi gba ààyè tó dáa lọ́kàn àwọn ènìyàn tí ń ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé gbogbo òtítọ́ àti àwọn ohun tó ń da tí ń ṣe fún àwọn ènìyàn ni kó máa ṣe lọ sí iwájú, kó sì má jẹ́ kí àwọn èèyàn tí wọ́n bu ẹnu àtẹ́lù ṣì lọ́nà àbí dẹ́kun rẹ̀ àti máa ṣe àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé lórúkọ gbogbo àwọn akẹ́kọ̀ọ́ mílíọ̀nù lórílẹ̀‐èdè Nàìjíríà ni àwọn sọ wípé ó ṣe sí ẹni tí ń ṣe ọmọ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Ṣèyí Tinubu látàrí bó ṣe ń ṣe ìrànlọ́wọ́ ní gbogbo ọ̀nà. Bákan náà ni wọ́n rọ̀ wípé ìtàn kò ní gbàgbé gbogbo ohun tó ti ń ṣe ní dáadáa ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe aṣòfin obìnrin tí wọ́n ní kó lọ rọ́kúnlé tí ń ṣojú fún àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi, Natasha Akpoti Uduaghan, ni ó ti tún kọ ìwé ẹ̀sùn tuntun mìíràn tako ẹni tí ń ṣe olórí ilé ìgbìmọ̀ aṣòfin Godswill Akpabio àti ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ Sandra Duru lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà Káyọ̀dé Ẹgbẹ́tókun àti ẹni tí ń ṣe adájọ́ àgbà lórílẹ̀-èdè Nàìjíríà tó tún jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ìdájọ́ Lateef Fagbemi. Natasha nínú ọ̀rọ̀ ẹ̀sùn èyí tí ó kọ ni ó ti fi ẹ̀sùn kan àwọn méjèèjì wípé wọ́n ń ba òun lórúkọ jẹ́, bẹ́ẹ̀ náà ni wọ́n lẹ̀dí àpò pọ̀ láti máa fi ìwà ọ̀daràn kọ́ òun lọ́rùn. Gẹ́gẹ́ bó ti ṣe sọ nínú ọ̀rọ̀ náà wípé Akpabio àti Dúró ni òun lè sọ dímọ̀ wípé wọ́n ṣe ètò ìpolongo èyí tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi ń bu ẹnu àtẹ́ lu òun. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ẹ̀sùn yìí ni òun mú wá fún iléeṣẹ́ Ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n dẹ́kun irúfẹ́ ìwà tí àwọn aráabí ń wù. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé ẹ̀rù ń bò òun fún ààbò àti ààbò àwọn mọ̀lẹ́bí òun látàrí bí àwọn aráabí ṣe ń hùwà ní àsìkò yìí. Àpótí Natasha, ẹni tí ó wá sọ di mímọ̀ sí iwájú ní pé gbogbo eléyìí ni wọ́n fẹ́ fi máa tọ́jà wọn nípa ti ọ̀rọ̀ tó wà nílẹ̀ lásìkò yìí, nígbà tí ó wá rọ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà àti adájọ́ ètò ìdájọ́ láti tètè gbìyànjú dá sí ọ̀rọ̀ náà nítorí ààbò fún ẹ̀mí òun àti àwọn mọ̀lẹ́bí òun. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà látinú ẹgbẹ́ òṣèlú Labour, Peter Obi, ló ti sọ di mímọ̀ pé àbẹ̀wò láti lọ kópa níbi ìfilọ́lẹ̀ ayẹyẹ tí wọ́n ṣe fún Pope Leo XIV ní ìlú Vatican ni kò ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú. Peter Obi, ẹni tó fi eléyìí léde sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní ọjọ́ Ajé lẹ́yìn tó darí dé sí orílẹ̀-èdè Nàìjíríà níbi tó ti lọ pẹ̀lú àwọn èèyàn kan láti ṣe ẹ̀rí ayẹyẹ náà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé òun lọ síbẹ̀ nítorí wípé òun rí àsìkò náà gẹ́gẹ́ bí èyí tí ó ṣe pàtàkì fún òun ní àti lọ síbẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ wípé ẹ má gbàgbé gbogbo ìwàásù èyí tí Pope náà ṣe ìwàásù lé lórí wípé kí a gbógun ti ìwà ìṣẹ́, kí a sì bu omi rin ìgbé ayé ìrọ̀rùn tá lè fi máa bá ara wa gbé. Bákan náà nípa ti ètò òṣèlú àti ká ṣe má pínyà nípa ti ẹ̀sìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni Pope náà sọ nínú ìwàásù rẹ̀ wípé kí àwọn adarí wọ́n gbájúmọ́ ojúṣe wọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni tó fi ìgbà kan rí jẹ́ ààrẹ gómìnà àná ní ìpínlẹ̀ Anambra ni ó ti wá sọ ọ́ di mímọ̀ lásìkò yìí ní pé kí àwọn èèyàn má ṣe ọ̀rọ̀ náà gbọ́ o, ní pé bí òun ṣe darapọ̀ mọ́ àwọn ènìyàn láti lọ síbi ayẹyẹ náà lọ́jọ́ àìkú Sunday kò dá lórí ohunkóhun tó ní ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣèlú àbí ọ̀rọ̀ òṣèlú. Ìròyìn tí ọpọ́n súnkàn òun náà ni wípé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà, Bukola Saraki, ni ó ti sọ di mímọ̀ wípé nígbà tí òun jẹ́ olórí ilé ìgbìmọ̀ aṣòfin ẹlẹ́ẹ̀kẹjọ irú rẹ̀, níṣe ni ẹni tí ń ṣe ààrẹ àná Muhammadu Buhari ni ó ṣe bẹ́ẹ̀ ni kò fi ààyè gba àwọn láti ṣe àwọn nǹkan kan fún àǹfààní ọjọ́ iwájú orílẹ̀‐èdè Nàìjíríà. Bukola Saraki, ẹni tó sọ di mímọ̀ pé ọ̀pọ̀ àwọn nǹkan ló yẹ kí àwọn ṣe láti mú ìgbé ayé ìrọ̀rùn bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ààrẹ àná Muhammadu Buhari àti àwọn ikọ̀ rẹ̀ ni wọn kò fún àwọn láàyè láti ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Bákan náà ni Bukola Saraki na ìka ẹ̀sùn sí ààrẹ àná Muhammadu Buhari ní pé wọ́n kọ̀ láti gba ìtọ́ àwọn dámì nípa ti àwọn tí àwọn ṣe ní ìgbà náà. Bukola Saraki, ẹni tó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan èyí tí ó wáyé ní ìlú Austin ní Texas, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé nígbà náà àwọn dàbí ọmọ ìyá tí kò ní bàbá tí kò ní ìyá. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nípé nígbà náà ìgbé ayé tí àwọn ń gbé ní ìgbé ayé àìlèsọ̀rọ̀. Gẹ́gẹ́ bí Bukola Saraki ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní gbogbo nǹkan tí wọ́n bá gbé wá ni àwọn gbọ́dọ̀ máa bu ọwọ́ lò, èyí tí àwọn gbìyànjú láti gbé kù ni wọn yóò fi àkíkọ́rí ni wọn kò nígbà láti jẹ́ kí àwọn ṣe. Ní ọdún 2015 ní Bukola Saraki di ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà látinú ẹgbẹ́ òṣèlú APC, ẹni tó finú ẹgbẹ́ òṣèlú náà sílẹ̀ nígbà tí ó dé ipò náà lọ sínú ẹgbẹ́ òṣèlú PDP. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹnìkan tí ń ṣe gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run tí ó wá láti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ẹ̀sùn ìfipábánilòpọ̀ kan òun ní ilé ìjọsìn rẹ̀ ní orílẹ̀-èdè South Africa ni wọ́n ti sọ di mímọ̀ wípé yóò máa fi orílẹ̀-èdè South Africa sílẹ̀ ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé eléyìí ni wọ́n fi ń tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà wípé Pásítọ̀ Timothy Ọmọ́tọ̀ṣọ́ ní oṣù tó kọjá ni wọn kò rí ẹ̀sùn kankan kà sí lọ́rùn Lára èyí tí wọ́n sọ wípé ó jẹ̀bi rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ara ẹ̀sùn náà láti rí ìfipábánilòpọ̀, ṣíṣe ohun tí kò tọ̀nà, ṣíṣe òwò ẹrú pẹ̀lú ènìyàn fún ọdún 8 èyí tí ó lò nínú ọgbà àtúnwàṣe. Láìpẹ́ tí ó ń bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n tún fi ọwọ́ òfin gbé lórí ẹ̀sùn ìfipábánilòpọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ ọ́ dímọ̀ lásìkò yìí wípé pásítọ̀ náà tí wọ́n mú lọ ojú rẹ̀ bá ilé ẹjọ́ ni ó ti ń gbìyànjú láti padà sí orílẹ̀‐èdè Nàìjíríà nígbà tí wọ́n rí ní àná ní ẹnu pápákọ̀ òfurufú wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ lórílẹ̀-èdè South Africa wípé ilé ẹjọ́ ni wọ́n ti ní kí wọ́n yọ̀ǹda arákùnrin náà láti máa lọ kúrò ní orílẹ̀-èdè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Daniel Bameyi, balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles, ni wọ́n ti mú orúkọ rẹ̀ sínú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa níbi ìdíje AFCON Under 20 èyí tí ó wáyé lórílẹ̀-èdè Egypt. Bameyi, ẹni tó kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́fà èyí tí wọ́n gbá lórílẹ̀-èdè Egypt, ẹni tó tún gbá góòlù kan wọlé níbẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá mú àwọn agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù níbi ìdíje náà ni wọ́n ti mú orúkọ Bameyi náà pẹ̀lú wọn. Bí ẹ kò bá gbàgbé ní pé orílẹ̀-èdè South Africa ni wọ́n jáwé olúborí, àwọn àti orílẹ̀-èdè tó mú ipò kejì Morocco ni wọ́n mú àwọn agbábọ́ọ̀lù wọn jù. Bákan náà, ọmọ orílẹ̀-èdè Sierra Leone tó gbá bọ́ọ̀lù tó pọ̀ jù wọlé náà wà lára àwọn tí wọ́n mú, tó fi mọ́ ọmọ orílẹ̀-èdè Egypt. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá fún ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ìdíje náà ni wọ́n gbélé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.